Mi ńlẹ́ o. Mo gbọ́ pé ò ń bínú, ò ń gbarata, ò ń fi apá jánu, ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ torí pé ẹni tẹ́ ẹ jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀, tẹ́ ẹ jọ ṣe kékeré dàgbà, tẹ́ ẹ jọ jẹ́ mọ̀lẹ́bí, tẹ́ ẹ jọ jẹ́ alájọṣepọ̀, tẹ́ ẹ jọ jẹ́ aládùúgbò, tẹ́ ẹ jọ jẹ́ alábàágbé, Ọlọ́run gbé sípò tó ga, orípò òṣèlú, orí ààyè gàgàrà, orí ààyè tó ga gogoro. Ó wá ń bínú pé ó gbàgbé ẹ, ó ń bínú pé kò rí tiẹ̀ rò mọ́. Má bínú. Gbogbo àwọn tó bá wà nípò gíga, tẹ́ ẹ jọ ṣe kékeré papọ̀, tẹ́ ẹ jọ mọra yín dáadáa tẹ́lẹ̀, tán wá ti dépò gíga, ipò àtàtà, gbogbo wọn kọ́ ló ní ìgbéraga o. Gbogbo wọn kọ́ ló ní ẹ̀mí ìjọra ẹni lójú. Ìwọ ni kò understand, mọ irú ojúṣe tó máa ń wà níwájú àwọn tó bá ti wà nípò gíga. Kì wá ṣe gbogbo wọn. Ẹni tó bá kà ẹ́ kún pàtàkì, tó bá kà ẹ́ kún pé ó ní ìtumọ̀, yóò wá àyè fún ọ. Kò sí bí àyè ṣe wá dí tó. Má wàá torí pé ẹnìkan wà ń pò kò rántí ẹ, ó dẹ̀ ti ràn lọ́wọ́ rí, ọ̀dọ̀ ẹ ló gbé kó tó di kinní kan, àyè ẹ ló lò sí kó tó di kinní kan. Má bínú, gbogbo wọn kọ́ ni wọ́n máa ń gbàgbé èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ já mọ̀ nǹkan tí wọ́n ń pè ní responsibilities, ìyẹn ojúṣe. Ààyè tó wà tẹ́lẹ̀ nígbà tí wọ́n wà papọ̀, tẹ́jọ́ ń fìdígbòdì, ó lè má ní ojúṣe tó tó ààyè tó wá wà báyìí. Ipò tó wà tẹ́lẹ̀ nígbà tí ò tí ì lówó lọ́wọ́, iṣẹ́ kékeré ló wà níwájú rẹ̀. Ṣùgbọ́n ààyè tuntun tó wá wà yìí, kí kálukú ó yá gbà fún wọn bẹ́ẹ̀ ni. Kí wá la wá ń bínú fún? Kí ló ń perí ilẹ̀ láì dáa fún? Kí kálukú ó mọ̀ wípé bí ẹnikẹ́ni bá ti wà nípò gíga, tẹ́jọ́ ń ṣe kékeré dàgbà, tẹ́jọ́ lo kékeré papọ̀, tẹ́jọ́ fi ara yíra papọ̀ ńgbà kan rí, tí ò wá rántí rẹ, ìwọ ni kò tẹra mọ́ṣẹ́ rẹ ọ̀rẹ́. Mọ́ sọ pé torí igbá kan àwo kan ó wà máa bínú, ọmọ gbarata. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jọ wà nípò tẹ́lẹ̀, tẹ́jọ́ wà láàyè kan náà tẹ́lẹ̀, tẹ́jọ́ súnmọ́ra yín pẹ́kípẹ́kí, gbogbo wọn kọ́ ló ní ìgbéraga o. Kí kálukú yá mọ ààyè, yá ṣe sùúrù, mọ̀ wípé ojúṣe ti pọ̀ síwájú rẹ̀ tó lóyìnbó ń pè ní responsibilities. Bó bá dá sí ọ déédéé, bí ó bá dá sí ọ, máa fàdúrà ràn lọ́wọ́. Àlàáfíà fún gbogbo wa. Ẹ ṣé púpọ̀.
Isaki.